Aláròye máa wí o.
Ọdún keje rèé tí ọkọ mi ti bá mi sùn gbẹ̀yìn, mi ò ṣe mọ́ jàre, Mariam ló pariwo. Ìwájú onídàájọ́ Ahmad Àjùmọ̀bí tílé-ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ kan tó wà lágbègbè sẹ́ńtà ìgboro nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara làwọn tọkọtaya kan, abilékọ Mariam Abdulateef àti ọ̀gbẹ́ni Tajudeen Abdulateef, wọ ara wọn lọ. Mariam ló gbé ẹjọ́ ọkọ ẹ̀ lọ sílé ẹjọ́ náà pé kí adájọ́ tú ìgbéyàwó ọdún gbọọrọ tó wà láàrin àwọn méjèèjì ká, kí kálukú àwọn lè máa lọ láyọ̀ àti àlàáfíà lọ́tọ̀ọ̀tọ̀. Nínú ọ̀rọ̀ ẹ̀ nílé ẹjọ́ ọ̀hún ló ti sọ pé, Olúwa mi, inú mi máa dùn gidi bẹ́ẹ̀ bá lè tú ìgbéyàwó ọdún gbọọrọ tó wà láàrin èmi pẹ̀lú ọkọ mi yìí ká. Ó ti sú mi látìgbà tí mo ti bímọ obìnrin kan fún un níbi ọdún 7 sẹ́yìn báyìí ní kò ti bá mi sùn mọ́ o. Yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ là ń sùn, a sùn pọ̀ débi tí yóò fọwọ́ kàn mí. Tí mo bá sọ fún un, yóò ní kí n fi ilé òun sílẹ̀ tí kò bá tẹ́ mi lọ́rùn tí ìgbéyàwó náà bá sú mi. Ó ti sú mi báyìí, mi ò lè faradà á mọ́. Olúwa mi, ẹ bá mi tú ìgbéyàwó náà ká ní kíákíá kí ọkùnrin mìíràn lè máa bá mi tún ibẹ̀ ṣe. Gbogbo ìgbìyànjú mi láti wá ọ̀nà àbáyọ sí i ló já sí pàbó, ó sì ń kó ìpalára bá mi. Kí ẹ tètè pín gàárì wa fún wa láàrin àwa méjèèjì. Nínú àwíjàre tirẹ̀, olùjẹ́jọ́ Tajudeen sọ fún ilé-ẹjọ́ pé òun ń kojú ìpèníjà àìsàn kan ni kò jẹ́ kí òun lè ṣe bí ọkùnrin lọ́dọ̀ ìyàwó òun, òun sì nífẹ̀ẹ́. Bákan náà ó ní òun dúpẹ́ gidigidi lọ́wọ́ ẹ̀ fún sùúrù tó ní láti ọjọ́ pípẹ́, òun kò sì fẹ́ kí ìgbéyàwó náà túká. Onídàájọ́ Ahmad Àjùmọ̀bí ní ìbálòpọ̀ ṣe kókó nínú ìgbéyàwó, tí ọ̀kan nínú wọn kò bá sì lè ṣe dáadáa lórí ibùsùn wọn kò gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mú. Ó ní kí ìyàwó tẹ̀síwájú láti máa mú sùúrù sí i. Ó sún ìgbẹ́jọ́ sí ogúnjọ́ oṣù kejì ọdún 2025 yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.